Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa, ògo ni forúkọ rẹ. Ayérayé, tó gbé ọ̀gá pé àtúnrà àánú gbà, ó tún dá wa sí. Ọlọ́run gba ìyìn wa. Ọ̀rọ̀ náà ń jáde lọ báyìí. Olúwa jẹ́ ó ṣe ayé àwọn èèyàn ní rere. Olúwa jẹ́rìí ìwọ Jésù ti ṣe ọ̀rọ̀ tó wá láti kọ́ ṣe náwó agbára bá ọ̀rọ̀ náà rìn, kó ṣiṣẹ́ agbára, kí ẹ̀rí ńlá tẹ̀lé nú ayé gbogbo ọkàn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, kí ẹ̀rí ńlá kó tẹ̀lé, kó gòtì jẹ́ tí ẹnìkan ká sì dúpẹ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lónìí, à ń tẹ̀síwájú ní mo sì wà nínú ìwé Psalm tí à ń lò, Psalm 23. Ọ̀rọ̀ wà ń bẹ̀ gan. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní. Gbogbo ìwọ ọkàn tí ayé ti rò pin, tí ẹ̀gàn àti àbùkù tó ti wà nínú ayé rẹ, tí àwọn ènìyàn wò pé kò sí ọ̀nà tí ó gbà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ lónìí, Olúwa yóò bá ìní rẹ pàdé nínú ọ̀rọ̀ yìí. A wà ní ẹsẹ̀ ìkarùn-ún òní adé nínú ìwé orin Psalm 23, ìwé orin Dáfídì orí 23, ẹsẹ̀ ìkarùn-ún ní adé. Nígbà tí ó ti sọ wípé ọ̀gọ́ rẹ̀ ọ̀pá rẹ̀ ń tù mí nínú, ó wá dé ẹsẹ̀ ìkarùn-ún, ó ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi, ìwọ dà òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ní ẹsẹ̀ tí a kà yìí, màmá, bàbá, mò ń sọ fún ọ lónìí, gbogbo ẹni tó gàn ọ́ láyé, tó ti ń gàn ọ́ tẹ́lẹ̀, wọ́n ó padà rí ọ nínú ògo lágbára Jésù. Wọ́n ó padà rí ọ tògótògó. Tí mo bá ń sọ̀rọ̀ yìí, tí mo ń sọ yìí, tí mi sọ nínú agbára mi, tí mo ń sọ nípa ipá ẹnìkan ṣoṣo tó dá ọ̀run àti ayé, nípa oore ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ tí mo rí gbà nínú Jésù, tí mo ń sọ nípa àtìlẹ́yìn Ọlọ́run nìkan. Dáfídì ní wọ́n dojúkọ mi lọ́jọ́ ìpọ́njú, ṣùgbọ́n Olúwa Ọlọ́run ni aláfẹ̀yìntì mi. Tẹ́ pé ní tòótọ́ o, Jésù nìkan tinú tòde ágá ìdáhùn. Ó ní ìwọ Ọlọ́run tó rí mi, mo lè fi gbogbo ẹnu sọ fún ọ lónìí wípé gbogbo ẹni tó ti rí ẹ̀gàn àti àbùkù rẹ, wọ́n ó rí ògo nínú ayé rẹ. Nínú ìwé Psalm 119 verse 22, ó ní mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi. Ẹ̀gàn àti àbùkù ayé ẹ̀ lónìí, Ọlọ́run yóò fi ọ̀rọ̀ yìí mú kúrò nínú ayé ẹ̀. Ó ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, fọkàn rẹ balẹ̀, yóò dáa ju bó ti rò lọ. Gbogbo nǹkan tí ó ṣe ọ̀wọ́n nínú ayé rẹ tó ṣe aláìní yóò sì di ọ̀pọ̀. Gbogbo ohun tó ń jẹ ọ́ níyà ni Ọlọ́run yóò tàn án. Kìkìdá pé kó o dúró nínú olùṣọ́ àgùntàn kan ṣoṣo tí mò ń sọ fún ọ, òun náà ni Jésù. Gbàgbọ́. Jésù Olúwa sọ pé ohunkóhun tí ẹ bá béèrè ní orúkọ mi, òun ni èmi ó ṣe. Nínú ìwé ìrere Jòhánù orí 14 ní ẹsẹ̀ 13 àti 14, ó ní ẹ béèrè ohunkóhun lórúkọ mi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún Jeremiah nínú ìwé Jeremiah chapter 23 verse 3, ó ní ké pè mí, èmi ó dá ọ lóhùn, èmi ó sì fi ohun tó lágbára tí ìwọ ò mọ̀, ó ní máa fi hàn ọ́. Màmá, bàbá, bẹ́ẹ̀ náà ni a tún nínú ìwé Jóẹ́lì orí 2 ní ẹsẹ̀ 32 mbẹ́, ó ní yóò sì ẹgẹ́ tó bá ké pe orúkọ Olúwa, òun là ó gbàlà. Ta náà ni Olúwa náà? Jésù ni Olúwa náà. Nígbà tí a ń tẹ̀síwájú nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Má bẹ̀rù, má kiriká, mú ìgbàgbọ́ rẹ. Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Sí owó ni Ọlọ́run lè fún ọ. Wúrà àti fàdákà tolúwa ni, ọrọ̀ ni àti ọlá ni, ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlá àti ọrọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Sísọ ní ńlá ọwọ́ rẹ̀ ló wà. Bó ti sọ nínú ìwé Òwe orí 2 orí 8 yẹn ní nǹkan bí ẹsẹ̀ 17 lọ sísàlẹ̀, ó ní ọrọ̀ àti ọlá ń bẹ ní ọwọ́ mi. Ọwọ́ Ọlọ́run ló wà, ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlá ń bẹ lọ́wọ́ ẹ̀, ọrọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run tó dọ̀run àtayé. Mi ì máa sọ nǹkan kan nípa ẹlòmíì, òun náà ni Jésù. Jésù ó sì fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, òun náà ipasẹ̀ Jésù lóòótọ́ tó ń sọ pé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Màmá, bàbá, ó ní ó tẹ́tẹ́ mi, ìwọ tẹ́ tábìlì oúnjẹ ní ojú àwọn ọ̀tá mi. Gbọ́, ìwọ tó rà rẹ pé ń ní kòríta tó déhùn, wàá mọ̀ lógo. Bí Ọlọ́run bá lè fi àánú gbà mí tí mo lè máa sọ nǹkan tí mo ń sọ yìí pẹ̀lú àwọn ìrìn àjò tí Ọlọ́run dẹ̀ mú àlà kọjá, tó sì mú wa dúró nínú àánú ẹ̀, táwa láàlẹ́ rẹ̀ sọ pé Ọlọ́run ṣe lónìí, Ọlọ́run yóò ṣe fún ọ. Ẹnu tèmi ò gbà á kí n sọ pé ẹnìkan bẹ tí Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tó tẹnu Hánà jáde. Ó ní Ọlọ́run mà ṣe fún òun ẹ̀ táyé ti rò pin, tí Wọ́n ti ń gàn pé kò lè bímọ mọ́, ó mà ṣe o. Ẹgbẹ́ ọ̀tún tẹnu ẹ̀ jáde ní orí kejì ìwé Samuel kìíní yẹn tó sọ wípé ó ní Ọlọ́run ní í ṣe tí gbé tálákà dìde látòrí àkìtàn wá, tí sì í mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Gbọ́ ìlérí Olúwa fún ọ nínú ìwé Àìsáyà, Àìsáyà chapter 41. Gbọ́ ìlérí Ọlọ́run fún ọ. Ìlérí Ọlọ́run bẹ́ẹ̀ ni wípé ó ní má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù mọ́. Màmá yìí, má bẹ̀rù mọ́. Bàbá yìí, má bẹ̀rù mọ́. Ohun tí kò ṣe náà ni pé súnmọ́ Jésù, fara rẹ tọ̀ olùṣọ́ àgùntàn rere wá, tọ̀ Jésù olùṣọ́ àgùntàn rere wá. Ó ní ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ò fún ọ ní okun, nítòótọ́ èmi ò ràn ọ́ lọ́wọ́, nítòótọ́ èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Ìwọ tó ń gbọ́ mi ni ọ̀rọ̀ ń jáde sí. Ọlọ́run yóò fi ọwọ́ ọ̀tún òdodo rẹ̀ gbé ọ sókè. Ṣùgbọ́n nǹkan kan tó nídìí rẹ o, òun náà ni ìgbàgbọ́ rẹ. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó rọ̀ mọ́. Gbogbo àwọn tó kúkú lò bí àjò tó ń kiri káàkiri náà, wọn ò lò lójú rẹ̀, wọn ṣe lójú rẹ̀. Ìgbàgbọ́ náà ló fi gbà, ó dẹ̀ lè disappoint yẹ. Sórí gbogbo agbára òkùnkùn tó gbà, ọjọ́ tó ní ìdí rẹ̀ gangan gangan, ọjọ́ tó wúlò fún ọ gangan ní ọjà òkulẹ̀. Ìbá dáa lónìí tó bá lè fi Jésù sí olùṣọ́ àgùntàn rẹ. Ó ní ìwọ tẹ́tẹ́ bí o jẹ́ sí èrè ojú àwọn ọ̀tá mi, ìwọ dà òró sí mi lórí, ògo rẹ ti dé tán. Gbọ́ màmá, tó o bá ń lé àwọn kankan sọ̀rọ̀ kan kọjá, ológo ọmọ ní lógun bọ́yọ̀ tiẹ̀ dẹ́kun oríta kó sú ọ, tó Jésù wà ó padà rẹ́rìn ayọ̀. Sára sọ̀rọ̀ kan nínú ìwé Genesis chapter 21. Ó ní Olúwa pa mí lẹ́rìn, àwọn tó gbọ́ yóò rẹ́rìn pẹ̀lú mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀mí tó ń gbọ́rọ̀ mi lónìí, tí mi ò bá sọ nǹkan mi sọ̀rọ̀ mi fún ọ, sọ̀rọ̀ mi fún ọ, tí n tinú kankan mi sọ̀rọ̀ fún ọ, junú Ọlọ́run, junú Jésù nìkan àti agbára ẹ̀mí mọ́, wàá rẹ́rìn ayọ̀. Ọlọ́run tó ràn mí lọ́wọ́, tó fi àánú rẹ̀ tó fi wá mi rí, tó fi àánú rẹ̀ tó fi mú kí la jẹ kúrò nínú ayé mi, yóò ràn ìwọ náà lọ́wọ́, yóò dẹ̀ gbé ọ lórí sókè. O ò lè ṣe kó o mọ̀ làwọn kankan kọjá, wàhálà kọjá, ṣùgbọ́n wọ́n sọ fún ọ pé wàá borí ẹ̀. Ọlọ́ ò sì máa rẹ́rìn ayọ̀. Tí ayé bá sọ pé àwọn dínà mọ́ ọ, irọ́ ni wọ́n pa. Nígbà tí Pẹ̀línà, tí Líà tó bí, tí sorry, Líà tó bí àbíkẹ́ rẹ̀, ó sọ lóko sọnù, ó ní ó sì sọ orúkọ rẹ̀ ní Dínà. Ṣùgbọ́n ó ló ń dínà, ayé ló ń dínà, òun ló ń dínà, ṣùgbọ́n ní ìsàlẹ̀ rẹ̀ ńlá ti rí kàwé pé Ọlọ́run sì rántí Rákélì. Ọlọ́run rántí rẹ lónìí, Ọlọ́run yóò rántí ìwọ náà lónìí. Mọ́kàn kú ò, wàá borí ìṣòro rẹ, wàá borí ogun ayé rẹ, ìṣòro yẹn ò ní borí rẹ. Kìkìdá kọjá yìí pé Ọlọ́run ló fi jagun. 32, 38 years ó ní ọ̀tá fi lépa Dáfídì. 38 years, ó dẹ̀ fi Ọlọ́run jagun, ó sì borí ogun náà, kò dẹ̀ ní ìjákulẹ̀. Òun náà ló kọ ọ̀rọ̀ yìí lójú ọ̀tá rẹ̀. Ọlọ́run tẹ́tà fi lójú ẹ̀ sí lónìí ojú ọ̀tá rẹ̀. Wo bí ìwọ tẹ́bi ń pa, ó padà yó, wàá jẹ àjẹyó àti àjẹsẹ́kù. Ìwọ tí ìyá lé ń jẹ lónìí, ó kọ́lé, ó tún bún yàn légbé. Ìwọ tí ìyá mọ́tò ń jẹ lónìí, ó rọkọ̀, ó tó rọkọ̀ fún yàn. Ìwọ tó ń kó ń gbẹ tí gbogbo nǹkan lè mọ́ lónìí, tí tó yẹ pé àti bí máa ń le fún ọ, ọmọ fẹ́ẹ́ sú ọ, Ọlọ́run máa ṣe fún ọ lójú ọ̀tá rẹ báyìí. Yóò tẹ̀ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ, yóò wá ta òróró sí ọ ní orí, ògo rẹ ó wá bú jáde. Ẹ̀mí mímọ́ ni agbára ẹ̀mọ́ ni òní yóò ṣe, ògo rẹ ó wá bú jáde. Wò ó, sinmi lé Jésù, gbẹ́kẹ̀lé. Psalm 1, Psalm 25, Psalm 125 verse 1, ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, bí kò ṣe pé ó dúró títí láéláé. Gbọ́mà, ó kankan ni kò ṣe o. Psalm 16, orin Dáfídì orí 16 ní ẹsẹ̀ 8, ohun tí kò ṣe rè, ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, torí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Ṣé wọ́n ń dẹ́rù bọ́ ni? Òórùn gbọ́, fọkàn rẹ balẹ̀. Ọlọ́run máa tẹ́ tábìlì oṣooṣù rẹ̀ iwájú rẹ lójú àwọn tó rò ọ́ pin. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ nú ayé rẹ. Mo fẹ́ lọ gbàdúrà fún ọ, mo fẹ́ kó kọrin. Ó ní ní kóríta kò yé mi mọ̀, ràn mí lọ́wọ́. Ní kóríta kò yé mi mọ̀, nàwó agbára rẹ̀. Ní kóríta kò yé mi mọ̀, ràn mí lọ́wọ́. Ní kóríta kò yé mi mọ̀, nàwó agbára rẹ̀. Ní kóríta kò yé ọmọ, Ọlọ́run máa yọ sí ọ, yóò sì dára fún ọ. Jésù Olúwa wa.
Orúkọ Jésù, mo gbàdúrà bó ti ń gbé ìgbésẹ̀ lónìí láti súnmọ́ olùṣọ́ àgùntàn rẹ tí í ṣe Jésù, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Hey! Lónìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ, ìṣòro rẹ kó lọ kó tán, àìní rẹ tán, wàá sì yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.